Pìwàdà sọ́lọ́run. Gbogbo ènìyàn, ẹ ronú kẹ́ pìwàdà sọ́lọ́run. Ìjọba Ọlọ́run ó kù sí dẹ̀dẹ̀, ó ti dé tán. Ayọ̀ ń bẹ lọ́run
torí ẹlẹ́ṣẹ̀ tó ronú
pìwàdà. Ẹ jẹ́ ká yí padà sọ́lọ́run ó gbà wá.
Jésù yóò jọba ní gbogbo àgbáyé. Ẹ múra láti pàdé. Ó jọba, ó jọba, èèyàn ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé. Ẹ múra láti pàdé rẹ̀.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run.
Our Heavenly Father,
A dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín láàárọ̀ yìí.
thank you for the grace and privilege we received from you this morning.
A dúpẹ́ nítorí pé ẹ lè jẹ́ ká di òní.
We thank you that you make preserve us till today.
Kì í ṣe pé àdòní lásán, ẹ jẹ́ ká sí ní ọgbà ẹ̀wọ̀n.
We are not in the prison yet.
Kì í ṣe pé àdòní lásán, ẹ jẹ́ ká ní sí ní hospital.
We are not in the hospital.
Ẹ ń pa wá mọ́ nínú àánú yín.
You preserved us in your mercy.
Bàbá, ẹ tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa.
Father, accept our thanksgiving.
Ọlọ́run, láàárọ̀ yìí mo gbàdúrà.
Lord, this morning I pray,
Gbogbo ọkàn tó ń fẹ́ yín,
all hearts that is longing for you,
gbogbo ọkàn tó fẹ́ rí yín,
all hearts that want to see you, today manifest yourself to them in Jesus' name.
lénìí ẹ farahàn fún wa lórúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ ọ̀tá,
The works of darkness and of the enemies be destroyed upon our lives.
ẹ bàjẹ́ lórí wa. Ẹ tọ́ wa sọ́nà lórúkọ Jésù Olúwa wa.
Come and direct us. In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi tòní.
I welcome you to the Sunday service of today.
Àwọn kan ń fẹ́ ayọ̀,
Some people want joy.
àwọn kan ń fẹ́ ìbùkún,
Some people want blessing.
àwọn kan ń fẹ́ àṣeyọrí.
Some people want success.
Ọ̀pọ̀ èèyàn ló ń fẹ́ àlùyọ.
Many people want to excel.
Lénìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk to you on this topic:
Ipò tí ọkàn ẹ wà
the position of your heart.
ni ó sọ̀rọ̀ iṣẹ́ tó máa ṣe nínú ayé.
We see what you are going to do on earth.
A wáyé láti wá ṣiṣẹ́ fọlọ́run ni.
We are here to work for God,
Ṣùgbọ́n irú ipò wo lọkàn rẹ wà?
but what kind of position is your heart?
Ọlọ́run fẹ́ fi iṣẹ́ rẹ̀, ó fẹ́ fi lé wa lọ́wọ́ ká bàa lè ráàyè kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára.
God wants to show us His work for us to spread it all around.
Iṣẹ́ ńlá ló gbélé wa lọ́wọ́.
See, our work is disturbing us.
Tí a bá lè ṣe é bó ṣe ní a ṣe é.
If we can do it the way we're supposed to do it.
Ṣùgbọ́n ipò tí ọkàn wa wà kò dára mọ́ lónìí.
But the position of our heart is not good again.
Àwọn èèyàn ń rìn bí ẹni pé wọ́n kàn ń rìn lásán.
People are just walking with their mere walk.
Àwọn kan wá ṣọ́ọ̀ṣì bí ẹni pé wọ́n kàn wá ṣọ́ọ̀ṣì lásán.
Some people are coming to church as if they are just coming in vain.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ò nírètí lórí nǹkan gbàgbọ́ mọ́.
Many people don't have hope on what they believe.
Ìgbàgbọ́ lẹ́yìn ìgbàgbọ́.
And faith after faith.
Ipò tí ọkàn èèyàn wà ní òṣòdùn wọn ayé tó máa gbé àti iṣẹ́ tó máa ṣe nínú ayé.
The position of your heart will determine what you are going to do on earth.
Jésù ní ẹ jáde lọ sí gbogbo ayé.
Jesus said, "Go into the world, Go to your neighborhood,
Jáde lọ sádùúgbò rẹ. Lọ wàásù ìhìnrere fún àwọn èèyàn tí wọ́n nílò rẹ̀.
Go and preach the gospel to those that need it.
Lọ sọ̀rọ̀ Ọlọ́run fún àwọn èèyàn tó wúlò fún.
Go and say the word of God for those that need it.
Pé àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run.
Come and call people to God's side.
Pè wọ́n sínú àdúrà.
Call them to prayers."
Ntọ́lọ́run fi lélẹ̀ fún wa lẹ́yìn tí ó ti kó ònú ayé nu.
This is what the Lord laid on heart after his demise.
Ṣùgbọ́n ipò tí ọkàn wa wà lónìí,
But the position of our heart today,
ìlépa wa tí ń tà ń wá kò jọ ntọ́lọ́run rán wa mọ́.
our pursuit and what we are seeking for is not in accordance with God's plan.
Kí ni ìlépa wa?
What is our pursuit?
Ntọ́lọ́run rán wa lọ yóò jẹ́ ìlépa wa.
What God has sent us supposed to be our pursuit.
Ṣùgbọ́n lónìí àwọn èèyàn ń lépa ti ara wọn, ò lépa ti Ọlọ́run mọ́.
Today, people are pursuing their life, they are not pursuing their God's plan.
A lè jẹ́ èèyàn nú ayé, a lè lókìkí nú ayé, a lè lówó nú ayé, tá a bá ṣe ntọ́lọ́run rán wa yóò le fún wa láti dọ́run kẹyìn ayé.
We may be famous on earth, we may be rich. It is very difficult for us without having this to inherit the kingdom of God.
Ipò wo lọkàn rẹ wà?
What kind of position is your heart?
Ṣájèrè ọkàn ni ẹ́?
Are you a soul winner?
Ṣáládùá ni ọ́?
Are you a prayer warrior?
Ṣẹ́ni tó nírètí tó dẹ̀ ń pa ìrètí mọ́ ni ọ́?
Are you keeping hope?
Ipò wo ni ọkàn rẹ wà sí Ọlọ́run?
What is the position of your heart to God?
Jẹ́ ká wo ìwé Máàkù orí 16.
Mark chapter 16.
Ìrètí Máàkù orí 16.
Mark chapter 16,
Jẹ́ ká wo ẹsẹ̀ 12.
verse 12.
Lẹ́yìn náà, lẹ́yìn èyí ni ó fi ara hàn fún àwọn ọmọ ẹ̀yìn nínú wọn ní ọ̀nà mìíràn bí wọ́n ti ń rìn ní ọ̀nà tí wọ́n sì ń lọ sí ìgbèríko.
After that, he appeared in another form unto two of them as they walked and went into the country.
Ẹsẹ̀ 13, wọ́n sì lọ sọ fún àwọn yòókù wọn, wọn kò sì gbà wọ́n gbọ́ pẹ̀lú.
And they went and told it to the residue, neither did them believe them not.
Àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ń tẹ̀lé Jésù lélẹ́yìí.
These are the disciples following Jesus.
Ogun àti ìpèníjà tó dé bá Jésù, ó tú wọn ká.
The problem and the challenges that faced Jesus separated them.
Ìgbà tó tú wọn ká, Jésù ó bá àwọn méjì pàdé nù, ó bá wọn sọ̀rọ̀ pé
After the separation, Jesus met them.
Ó bá wọn sọ̀rọ̀ pé, "Èmi ni Jésù."
"I am Jesus," he said.
Àwọn méjì sáré wá sọ fún àwọn yòókù pé a ti gbóhùn Jésù, a ti rí Jésù, but wọn ò gbàgbọ́.
Two of them came and dispersed that we've seen Jesus, but they did not believe.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn wọn lé lẹ́nìí tí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ mọ́.
Many people has a stony heart, they did not believe the word of God.
Wọn ò gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu Jésù àti agbára rẹ̀.
They did not believe in the miraculous work of Jesus and his power.
Òun ló fà á tí àwọn èèyàn fi wà lójú kan, tí wọ́n fi ń sáré lójú kan, tí wọ́n fi ṣe ń ta aràn wọn.
That is the reason why people are stagnant. They did not fulfill their mandate.
Ń ta rán ọ ló máa ṣe, ń ta rán mi mo gbọ́dọ̀ sínú ayé.
What you've sent, you should do it. What I've been sent, I should do it in this world.
Ṣùgbọ́n ipò tí ọkàn rẹ wà ní ó determine irú ayé tó máa gbé, bọ́ yóò jíṣẹ́ tí Olúwa rán tàbí ò ní jẹ́.
But the position of your heart will determine maybe you are going to fulfill the mandate or not.
Gbogbo wa la ránṣẹ́ sínú ayé yìí.
Everybody running after this earth.
But àwọn tá a ránṣẹ́, wọn ò gbàgbọ́ nínú ẹni tó rán wọn ṣẹ́.
But those that's been sent, they did not believe in God that sent them.
Wọn ò nífẹ̀ẹ́ nínú ẹni tó rán wọn ṣẹ́.
They did not have the love in one that sent them.
Wọn ò ní èrò rere sí ẹni tó rán wọn ṣẹ́.
They did not have a good intention in one that sent them.
Gbogbo èèyàn ló ń wọ́nà àti dọ́run níkẹyìn.
Everybody wants to inherit the kingdom at the end.
But iṣẹ́ tá a rán wọn nínú ayé, wọn ò ṣe é.
But the works have been done on earth, they are unable to do it.
Wọ́n wo ẹsẹ̀ 14.
14.
Lẹ́yìn náà ó sì fi ara hàn fún àwọn 11 bí wọ́n ti ń jókòó jẹun, ó sì bá àìgbàgbọ́ àti líle àyà wọn wí, nítorí tí wọn kò gbà àwọn tí ó rí i gbọ́ lẹ́yìn ìgbà tí ó jíǹde.
Afterward, he appeared unto the 11 as they sat at the meat and upbraided with them with their unbelief and hardness of heart, because they believed not that he has risen from the dead.
Kí ló mú ọkàn wọn le?
What make them their hearts to be hard?
Torí pé Jésù ti kú.
Because Jesus has died,
Ó yẹ kán máa retí ọjọ́ àjíǹde rẹ̀.
they're supposed to expect his resurrection.
Ṣùgbọ́n wọn ò tilẹ̀ worry mọ́.
But they are less concerned.
Nítorí kó dàbí ẹni pé a dà wọ́n sílẹ̀ bí ọmọ tí ò níyàá, tí ò ní bàbá.
It seemed they have been abandoned like a fatherless and a motherless children.
Bí ẹni pé a sọ wọ́n sílẹ̀ bí ọmọ tí ò nírètí.
It seemed they've been abandoned and hopelessness.
Inú Jésù ò dùn sí eléyìí.
And Jesus wasn't happy with this.
Ó jáde wá láti wá fún ọ lóúnjẹ.
He came out to come and give them food.
Òun ló wá fún ọ lóúnjẹ.
He came to give them food.
Ọlọ́run ò fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ ó kú, ó fẹ́ kó ronú pìwàdà.
And the Lord don't want the sinners to die, He wants the sinners to repent.
Àwọn tí tara wọn ti lọlẹ̀, kò fẹ́ kán kú, ó fẹ́ kán yí padà.
And those that have been lukewarm, He wants them to be zealous.
Lẹ́yìn tó fún wọn lóúnjẹ tán,
After giving them food,
ó wá bá ìgbàgbọ́ wọn wí
he now queried their faith and the hardness of their hearts.
àti líle àyà wọn. Nítorí pé wọn ò gba ẹni tí Jésù rán pé wò ó, mo ti dé, lọ sọ fún wọn, ò gbàgbọ́.
Because they did not believe the person Jesus has sent that he has come back.
Iṣẹ́ wo la rán ọ gan?
What kind of work have you been sent?
Tí líle bá ti tán lọ́kàn rẹ,
And if you have a stony heart, if you can surrender your life to Jesus,
tó o bá fayé ẹ̀ fún Jésù, tó o bá mọ̀ pé Jésù ní Olúwa rẹ,
if you know that Jesus is your Lord, and you know his power, What kind of work have you been sent?
tó o dẹ̀ mọ agbára rẹ̀, iṣẹ́ wo la rán ọ? Wo ẹsẹ̀ 15.
15.
Ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé, Kí ẹ sì máa wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá.
And he said unto them, "Go ye into the world and preach the gospel to every creature."
N tá a rán èmi àti ẹ leléyìí.
This is what you and I have been sent.
N tá a rán ọ tó fi lè rérè jẹ tí mo fi lè rérè jẹ leléyìí.
What you've been sent, what I've been sent, so that we can be profitable.
Jáde lọ sọ́dọ̀ ọmọnìkejì rẹ kó lọ wàásù sí wọn.
Go to your neighbor and go and preach to them.
Lọ ru wọn sókè láti mú wọn wá sínú ilé ìjọsìn.
Go and stir them up to come and bring them to the church.
Sọ fún wọn pé kí wọ́n á gbọ́rọ̀ Ọlọ́run, kí wọ́n á gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Tell them that they should come and listen to the true word of God.
Fọkàn wọn balẹ̀ kó dẹ̀ rú wọn sókè pé wọ́n lè dáná, wọ́n lè gòkè, wọ́n lè jẹ́yàn.
Let them be rest assured and stir them up for them to have this.
Fìgbàgbọ́ hàn wọ́n.
And show them the true belief.
Fìdánilójú ìrètí hàn wọ́n.
And show them the assurance.
Ẹ lọ sí gbogbo ayé.
Go to the world.
Èèyàn mélòó ló ti wàásù sí ládùúgbò tó ti wá?
How many of you have you preached to in your neighborhood?
Èèyàn mélòó ló ti wàásù nílùú tó ti wá?
How many of you have you preached to in the state you come from?
Àwọn ẹbí rẹ àti àwọn ọmọ rẹ mélòó ló ti wàásù sí?
How many of your relatives and your children have you preached to?
Ntọ́lọ́run rán wa láti wá sínú ayé rèé.
This is what God has sent us to come and do.
Arán arán mi.
You have been sent, I have been sent.
Ó ní a lọ wàásù sí gbogbo ẹ̀dá.
To go and preach to all creatures.
Gbogbo ẹ̀yà tí ìbàjẹ́, lọ wàásù sí wọn.
No matter the race, go and preach to them.
Ọmọ ìlú tí ìbàjẹ́, lọ wàásù sí wọn.
Go and preach to them.
Ntí Ọlọ́run rán wa nínú ìjọ èrè báyìí.
This is what God has sent us here.
Ẹ jáde lọ wàásù sáwọn ẹlòmíràn.
Go out and preach the gospel to the others.
Ẹ sọ̀rọ̀ ìgbàlà fún wọn tí ẹ bá ti nígbàlà.
Say the word of salvation to them if you've been saved.
Tẹ ẹ bá ní ìdánilójú pé ẹ lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, sọ fún wọn.
And they say them to them that they should leave the sin.
Ẹ ru wọn sókè fún ìyanu àti ògo.
Steer them up for miracle and glory.
Tó bá lè ṣe léyìí, wàá jèrè Ọlọ́run lọ́pọ̀lọpọ̀.
If you can do this, you are going to see the reward from God.
Ọlọ́run ó ṣàánú rẹ̀.
God is going to have mercy on you.
Yóò gbé ọ dìde, yóò sọ ẹ́ dọba.
He is going to make you king and elevate you.
Yóò ṣàánú rẹ̀, yóò gbé ọ lórí sókè.
He is going to have mercy on you and raise you up.
Ẹsẹ̀ 16.
16.
Ẹni tí ó bá gbàgbọ́ tí a bá sì baptisi rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò ṣègbé.
He that believeth and is baptized shall be saved, but he that believeth not shall be in condemnation.
Ẹni tí ì bá ṣọmọ ègbé
If you are not a child of doom,
ló lè wàásù sáwọn tí wọ́n ń ṣègbé lọ o.
you can preach those that are already in destruction.
Ẹni tó ti yí padà ló lè wàásù fáwọn tí ò ti yí padà.
The person that have been repented is going to tell to the unrepentant.
Olúwa ń sọ ewu tó wà níbẹ̀ fún wa láàrin àwọn tó gbàgbọ́ àtàwọn tó gbàgbọ́.
And he had believed because of those that have believed.
Ojúṣe rẹ ni pé kó o dìde kó o lọ wàásù.
Your duty is to stand and to go and preach.
Wàásù fọmọ rẹ, wàá wàásù fún ìyàwó rẹ.
Preach to your wife, preach to your children, Preach to your husband.
Wàá wàásù fún ọkọ rẹ. Torí pé ìyípadà wọn lọ́lọ́run fẹ́.
Because their change God needs.
Adùn ń bẹ́nu ká máa ṣiṣẹ́ fọlọ́run.
There is sweetness in working for God.
Kì í ṣe tówó nìkan, kì í ṣe sásọ nìkan.
It's not for materialism alone.
Kì í ṣe tíyì nìkan.
It's not for fame.
Wọ́n wọ ẹsẹ̀ 17.
17.
Àmì wọ̀nyí ni ó máa bá àwọn tí ó gbàgbọ́ lọ: ní orúkọ mi wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀.
And these signs shall follow them that believe: in my name they shall cast out devil, and they shall speak with a new tongues.
Wo ìgbà tí ẹ̀mí èṣù máa ń lé ọ lójú oorun.
Look at how the evil one pursue you in the dream.
Wọ́n máa ń lé ọ lójú ayé.
They pursue you in the lifetime.
Wọ́n máa ń dènà rẹ, wọn ò jẹ́ o rọ́nà lọ.
They obstruct you, they did not allow you to go further.
Bóyá ò tí ì yí padà tàbí ò ṣẹ́ tọ́lọ́run rán ẹ.
Maybe you've not repented and you've not done what God asked you to do.
Ìlérí tó ṣe fún àwọn ajèrè ọkàn ni pé wọ́n borí èṣù, wọ́n borí ayé.
The promise of the soul winners that they are going to inherit the kingdom of God.
Wọ́n borí ìṣòro, wọ́n tún máa fi èdè tuntun sọ̀rọ̀.
Overcome the world and they are going to speak with new tongues.
Wọ́n máa lu èdè ọ̀run àti agbára ọ̀run.
They are going to use the God of tongues of heaven.
O ní láti yí padà lónìí sí Ọlọ́run.
You need to change to God Today,
Tó o bá yí padà, gbégbèsè láti ṣiṣẹ́ fọlọ́run.
If you have changed, make a direction to work for God.
Iṣẹ́ tá a rán ọ, iṣẹ́ tá a rán mi ni pé ká lọ jèrè ọkàn.
The work that have been sent, I've been sent, I should go and be a soul winner.
Sọ fẹ́nìkan kó wá gbọ́rọ̀ Ọlọ́run.
And tell someone that I should come and hear the word of God.
Ru ara rẹ sókè kó ru ẹlòmíì sókè.
Stir yourself and stir another person up.
Bó bá ṣe ń ṣiṣẹ́ làwọn ẹ̀mí èṣù ó máa sá fún ọ.
As you are doing this, the evil ones will run away from you.
Ẹ̀mí òkùnkùn àti ẹ̀mí àjẹ́ ó máa sá.
The spirit of the witches will run from you.
Ẹ̀mí ìpọ́njú àti ẹ̀mí ojúkan ó máa sá fún ọ.
The spirit of poverty and stagnation will run from you.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
The next verse.
Wọ́n sì máa gbé ejò lọ́wọ́, bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lóró, kì yóò pa wọ́n lára.
They shall take up serpents, and if they drink any deadly thing, they shall not be hurt.
Ẹ máa gbéjò lọ́wọ́.
You are going to take the serpent.
Ohunkóhun tí ẹ bá fọwọ́ kàn tó bá lóró kò ní ṣe é ní jàǹbá.
Whatever that you touch that is poisonous will not harm you.
Torí pé ń ṣe ń tọ́lọ́run rán yín.
Because you are doing what God has sent you.
Àwọn èèyàn ti gbàgbé ìjèrè ọkàn lénìí.
People have forgotten evangelism today.
Wọn ò wàásù fún àwọn tí wọ́n nílò rẹ̀ mọ́.
They are not preaching for those that need it any longer.
Wọn ò kéde ìgbàlà fún àwọn tí wọ́n nílò ìgbàlà.
They did not propagate salvation to those that need salvation.
Wọn ò bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ti Ọlọ́run mọ́.
They are not talking to people because of God.
Wọ́n gbèjò lọ́wọ́.
They are going to hold serpents.
Kò ní pa yín lára.
It will never hurt you.
Ẹ fọwọ́ kan, kò ní pa yín lára.
Touch it, it will never harm you.
Kò dẹ̀ sóhunkóhun tí wọ́n ṣe bó ṣe wù olóró tó tí ó pa yín lára.
Nothing that have they done that will harm you.
Ẹ máa gbọ́wọ́lé ọlọ́kùnrùn.
You are going to heal the sick.
Ìwọ fúnra ń sọkùnrùn ọ̀bọ̀n bẹ́ẹ̀.
You too, you are sick, you don't know.
Ṣé ìṣe torí pé ò jẹ́ àjèrè ọkàn?
Is it because you are not a soul winner?
Òun wówó, òun wá bùkún, ò rí.
Looking for money, looking for person you are unable to see.
Ṣé ìṣe torí pé òṣìṣẹ́ tó lọ rán ọ?
Is it because you are not good what God has permitted you?
Jáde lọ sínú ayé, lọ jèrè ọkàn.
Go to the world and be a soul winner.
Tí wọ́n bá ń sọ nípa Cele gospel,
When we are talking about Cele gospel, We supposed to be a soul winners.
àjèrè ọkàn ló yẹ ká jẹ́. Kí ìlérí Ọlọ́run àti agbára Ọlọ́run lè bá wa ṣiṣẹ́.
For the promise of God and the power of God to work with us.
Ká lè ní ayọ̀ nígbà ìkẹyìn ayé wa.
For us to have joy at the end of our life.
Kán lè sọ nípa tàwa pa ṣèwọ̀n tá a lè ṣe.
For them to say concerning us, we've done what we're supposed to do.
Lọ wàásù sí ẹnìkan.
Go and preach to someone.
Lọ bẹ́ ẹnìkan sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ìgbàlà.
Go and talk to someone the word of God.
Kí ẹnìkan wá.
And call someone to come.
Ẹ jẹ́ ká jọ lọ gbàdúrà lọ́jọ́ Tuesday.
Let's go and pray together on Tuesday.
Ru ẹnìkan sókè.
Stir someone up.
Ǹjẹ́ o jájèrè ọkàn bí?
Are you a soul winner?
Láti ìgbà tó dé ṣọ́ọ̀ṣì,
Since the day you've come to this church, and look at your side, Look at your side, Look at your back.
fojú wo ẹ̀gbẹ́ rẹ náà. Wo ẹ̀gbẹ́ rẹ. Wo ẹ̀yìn rẹ. Ta ló ti pasẹ̀ rẹ dé ṣọ́ọ̀ṣì tó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀?
Who has come because of you and is still there?
Kò sẹ́ni tó ti pasẹ̀ rẹ dé ṣọ́ọ̀ṣì yìí.
Nobody come through your path.
O ò lè sọ pé ẹnìkan ló jèrè ọkàn fún Kristi.
You cannot say to someone you've been a soul winner to someone,
Ó túmọ̀ ìpèsè ń bẹ fún ọ láti ṣe.
meaning that there's a lot of work ahead of you.
Kó ba lè gbẹjọ́ lọ́wọ́ kó ṣe ọ́ níjàmbá.
And for you to hold the serpent, I will never harm you.
Ojú Olúwa ń bẹ níwájú àwọn jèrè ọkàn.
And God is in front of the soul winners.
Ojú Olúwa ó máa ń tọ àwọn tó ń jèrè ọkàn lọ́nà.
The eyes of God follows the soul winners.
Kò ní jẹ́ kí ibi àtẹwó dé bá wọn.
I not allow evil to harm them.
Àwọn náà máa borí, èṣù ò ní borí wọn.
They will overcome, the devil will not overcome them.
Wọ́n á rẹ sókè lórí pé mo fẹ́ jẹ́ àjèrè ọkàn.
And I want to be a soul winner.
Èèyàn mélòó ló ti jèrè fún Kristi láti ti débì?
How many people have you inherited to Jesus since you've come here?
Ǹjẹ́ wọ́n fúnra ẹ ti bá Jésù pàdé?
Have you usually met Jesus?
Àwọn tó bá tún wá sí èpò ọmọ ń lé wọn.
Those that come, do you normally chase them away?
Sájèrè ọkàn ni ọ́?
Are you a soul winner?
Ṣẹ́ni tó máa ń ru ọkàn sókè ni ọ́?
Do you stir people up?
Ṣẹ́ni tó máa ń fún àwọn èèyàn mọ̀ràn rere ni ọ́?
Do you give people good advice?
Ìhà wo ló wà gan-an?
And what kind of side are you?
Báwo ló ṣe rò sí?
How have you think about it?
Kọ́lọ́run rán yàn sẹ́.
For God to send someone message and for you not to fulfill it.
Kéèyàn má jẹ́. Ẹ jáde lọ sí gbogbo ayé.
Go to the world and go and Inherit the soul for Christ.
Ẹ lọ jèrè ọkàn fún Kristi. Ẹ lọ wàásù ìgbàlà fún àwọn èèyàn.
Go and preach salvation to people.
Ẹ lọ bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run.
Go and talk to people concerning the kingdom of God.
Ẹ pè wọ́n wá sínú ìjọ.
Call them to the church.
Pé kí wọ́n wá gbọ́ òtítọ́, kí wọ́n wá gbódodo.
That should come and hear the truth and the righteous one.
Sọ fún wọn wá gbàdúrà.
Tell them to come and pray.
Àwọn mẹ́ta ni àwọn èèyàn wà.
And the categories of people.
Ìkíní, àwọn tí ò kọ̀rọ̀ Ọlọ́run sí.
The first category. For those that pay integrity to the word of God.
Àwọn ẹni àkọlẹ̀ àwọn tó kọ̀rọ̀ Ọlọ́run sí.
And they are less concerned about the word of God.
Wọn ò ní lè pín ọ̀rọ̀ Ọlọ́run.
They will never the same in the word of God.
Ẹni tí ò kọ̀rọ̀ náà kò ní lè pín.
And you will not be able to distribute the word.
Àwọn ẹnì kejì, àwọn tó kà sí tí wọ́n ń ṣe.
The second category. For those that are doing, they are unable to do it.
Wọn ò ní lè fi hàn àwọn ẹlòmíì.
They will not be able to show other people.
Wọ́n kà sí ṣùgbọ́n wọ́n ń ṣe.
They pay attention to it, but they did not do it.
Ìkẹta, làwọn tó ń gbọ́ tó ń ṣe.
The third category. Those that are hearing it and doing His work.
Àwọn tó ń gbọ́ tí wọ́n ń ṣe.
Those that are listening to it and doing the work.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n á fẹ́ jèrè ọkàn.
Such people, they will want to be a soul winner.
Wọ́n á fẹ́ wúlò fọlọ́run.
They want to save for God.
Wọ́n á fẹ́ fọwọ́ kan gbogbo àwọn èèyàn fún rere.
They want to touch people for goodness.
Láàárọ̀ yìí, tó o bá jọmọ Ọlọ́run, kí ló fẹ́ lọ dé bá lọ́run?
This morning, if you're a child of God, why do you go and meet in heaven?
Ó jèrè ọkàn.
You are not a soul winner.
Ó nílé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà.
In my Father's house, many abodes are there.
Ó ní tí ò bá rí bẹ́ẹ̀ bá mọ́ ti sọ fún yín.
If it's not so, I won't I'll tell you.
Ibùgbé èwo ni wọ́n kẹ̀yìn ayé ẹ̀ sí?
What kind of abode will you be at the end of your life?
Bí Jésù bá pẹ́ dé, àkù náà ni.
If Jesus come, we are going to.
Níbo ló bára rẹ̀ ń kẹ́yìn?
Where are you going to be at the end?
Ṣé wọ́n lọ ń pọkàn lára bó ń jèrè ọkàn?
Are you touching lives? Are you soul winners?
Só ní ọkàn lára ni àbó ń jẹ́ àjèrè ọkàn?
Are you tormenting lives or you are a soul winner?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló like iṣẹ́ ju ẹ̀sìn ju sí Olúwa lọ.
Many people like work more than the work of God.
Iṣẹ́ ara wọn, wọ́n fẹ́ràn rẹ̀.
Their individual works, they love it,
Ṣùgbọ́n wọn ò fẹ́ràn láti jọ́sìn sí Olúwa.
but they do not want to serve God.
Èrè wo náà fẹ́ rí mẹ́?
What is their profit?
Ìbéèrè bẹ̀rẹ̀.
This is the question.
Ṣájèrè ọkàn ní ọ́?
Are you a soul winner?
Ṣó o ti dọmọ Ọlọ́run, ti dàtúnbí?
Are you genuinely born again?
Ǹjẹ́ a ti fọwọ́ kan ayé rẹ?
Have your life been touched?
Ṣó o ti ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ?
Have you repented from your sins?
Àwọn 11, wọ́n wá jẹun.
11. And they came to eat.
Jésù bọ́ ọkàn líle wọn wí.
Jesus chastised their stony heart.
Ọkàn ìgbàgbọ́.
The heart of unbelief.
Ẹ mú kúrò nínú ayé yín.
Look at in your life for you to be useful for God, for you to inherit God, for God Himself to be reward on you.
Kẹ́ ẹ lè wúlò fọlọ́run. Kẹ́ ẹ lè jèrè Ọlọ́run. Kọ́lọ́run fúnra yóò lè jèrè yín. Tẹríba ká gbàdúrà.
Bow your hands and let us pray.
Sọ fọlọ́run pé Olúwa, wá lò mí.
Tell God, come and use me.
Wá lò mí.
Come and use me.
Mú gbogbo àìgbàgbọ́ kúrò nínú ọkàn mi.
Take away unbeliefs in my heart.
Iyèméjì, mú kúrò nínú ọkàn mi.
Take away doubtfulness in me.
Lò mí fún ògo rẹ̀.
Use me for your glory.
Lò mí fún ìyanu rẹ̀.
Use me for your miracle.
Lò mí fún ìgbàlà àwọn ẹlòmíràn.
Use me for the salvation of others.
Tọ́lọ́run bá lò ọ́, ẹ̀mí èṣù ó máa sá fún ọmọ ilé wọn jáde.
If God uses you, the spirit of the devil will run from you.
Gbogbo àwọn ọlọ́kùnrin lọ́mọ gbàdúrà fara wọn mọ̀ ya.
And the sick people will be healed.
Tọ́ ọ bá fọ́ gbẹ́jọ tàbó tejò mọ́lẹ̀ tàbá kéèké kò lè ṣe ọ́ nìkan kan.
If you touch any poisonous thing, it will never harm you.
Ó lè rí lé gidi dé sí nìkẹyìn ayé rẹ.
You will be able to see your place of abode at the end.
Ó jèrè rẹ̀ nú ayé, ó tún jèrè ẹ̀ lọ́run.
And you are going to do it on earth and in heaven.
Olúwa, gbà mí, lò mí.
Lord, use me.
Lò mí.
Use me.
Lò mí fúnṣẹ́ rẹ̀.
Use me for your work.
Lò mí láti wúlò fúnṣẹ́ rẹ̀.
Use me to be useful for your work.
Jẹ́ mọ pàtàkì ọkàn jíjèrè.
Let me know the importance of soul winning.
Bọ́lọ́run sọ̀rọ̀.
Talk to God.
Lórúkọ Jésù ni a gbàdúrà.
In Jesus' name we pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọkàn ọba àti ọkàn ìjòyè,
all you have all hearts.
ẹ̀yin lẹ ní.
You own them.
Mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí.
I pray for all hearts that I hear.
Agbára àti ṣiṣẹ́ yín kó wọnú ọkàn wọn lọ lórúkọ Jésù.
The power to do your work. To enter into their lives in Jesus' name.
Ẹ ṣe wọ́n lájèrè ọkàn.
And make us a soul winner.
Olúwa, ẹ ru wọ́n sókè.
Oh Lord, stir us up.
Gbogbo àwọn ará àdúgbò wọn kan lè sọ̀rọ̀ Ọlọ́run fún wọn.
All their neighbors, let them say the word of God to them.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Gbogbo ẹ̀mí tó ń lé wọn kiri.
All the spirits
Àwọn ló yẹ kán máa lẹ́mìí ẹ̀ jáde.
They're supposed to chase the spirit away.
Àwọn nílé kiri.
And the spirit is chasing them.
Gbogbo ẹ̀mí burúkú, ẹ lé jáde lẹ́yìn wọn.
All the spirits, chase them away.
Ẹ ṣàánú wa.
Be merciful on us.
Ẹ ru wá sókè nínú iṣẹ́ yín.
Come and stir us in your work.
Ẹ ṣe wá lájèrè ọkàn.
And make us a soul winner.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus'